Ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn o, mo kí yín ní gbogbo ibi tí ẹ ti ń ní àǹfààní àti máa wò mí. Ṣàlàáfíà lẹ́wà o, àjíǹde ara yóò máa jẹ́ o. Mo ní ká sáré sọ̀rọ̀ nípa ayò tá a ní lọ́sàn-án ọ̀la ni. Ọ̀rọ̀ wa kúkú ti di ó dọwọ́ Ọlọ́run. Kò sáré dájú pa tí ẹ lè lẹ́nikẹ́ni lọ́wọ́ tá a wà yìí. Ọ̀rọ̀ wa ṣe mọ̀ pé ó ti dàbí bíyà ńlá bá gbé ní ṣánlẹ̀. Kéékèèké á máa gorí ẹ̀, gbogbo èèyàn lórí wa bí ẹni tí wọ́n lè lẹ̀dí mọ́ báyìí. Àfi k'Ọlọ́run kó wa yọ ni. Mo ní ká sáré wo àwọn ọmọ ogun tó yẹ ká kó lọ, rédèrèdè náà gbogbo wọn kúkú ń bá ká. Àmọ́ ṣá ní tèmi, mo ní orúkọ àwọn ọmọ ogun tí mo rò ń pé bàbá kó lọ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tán ti ń gbọ́ àti gbogbo bọ́n bá lójútì náà, ó yẹ kán tiẹ̀ lè gbìyànjú. Lójú ilé, màá fi bàbá aláte sí Peter Cech. Kò kú ṣe nǹkan kan náà, kó ṣáà wà ńbẹ̀ náà, kó má ṣe ń pẹ́ àfihàn síbẹ̀ náà ni, ó wà ńbẹ̀. Màá fi Kòṣẹ́nì sí. Wọ́n tiẹ̀ ní nípàdé tí wọ́n ṣe ní ẹ̀yìn tí wọ́n nà wá lálùbami lẹ́ẹ̀kejì tán. Wọ́n ní ṣe ni ó bú sẹ́kún nígbà tó fẹ́ bá àwọn akẹgbẹ́ rẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ náà ti dìtìjú. Ọlọ́mọ rẹ̀ gan ti ń bí nílé pé dádì mi ṣe gbádùn ṣá, torí kò yé àwọn ọmọ gbogbo bẹ́ẹ̀ ṣe ń hùwà. Gbogbo yín rádaràda lẹ́kàn ń ṣe. Ń sì fòun náà sí Kòṣẹ́nì. Ń lo Mustafi náà, bàbá dagboru, bàlùbàlù ní kú mọ́ ń ṣe kiri. Àmọ́ ṣá, kò sẹ́ni tó tún sàn jù lọ náà ni. Ní ń ṣe lo òun Mustafi àti Bellerin. Bellerin náà kò tún wà tún rèèyàn tó tún sàn jù lọ náà ni. Kákúfò náà síbẹ̀ kó mọ sáré kiri bí ti ń sa. Ẹnì kẹrin tí ń tún fi sẹ́yìn ó ní Maitland Niles. Ìdí tí mo ṣe fẹ́ lò ní pé Monreal ó ti gbé egbò, kò gbádùn. Kolasinac ó dàbí ọ̀gbẹ́ni gan ò rí ara rẹ̀ gbé mọ́, kì í lè gbéra, ó kàn kí pìnpìn ni. Maitland Niles rèé sì jọmọdé ní àwọn ìgbà tí a sì ti lò ó, ó ṣe dáadáa. Mo ṣe wò ó pé ká gbìyànjú ẹ̀ lápá abẹ yẹn. Ní àárín, màá lo Elneny. Ìjàmbá tí Xhaka fún wa tó gẹ́ kó tiẹ̀ jókòó kó sinmi. Màá lo Elneny. Àmọ́ bóyá Wilshere gbádùn àbí ò gbádùn. Bàbá sọ wípé ó fẹ́ sinmi, ó fẹ́ ṣe gbá, ó fẹ́ ṣàwo. Àmọ́ báyá ara rẹ̀ ti dá. Tára rẹ̀ bá dá, n ó lò ó. Bí ò bá gbádùn, ń fi Ramsey sí i. Ní ọwọ́ apá ọ̀tún, ń fi Iwobi sí i. Ìdí tí mo ṣe fẹ́ lo Iwobi ni wípé tá a bá rí i ní àwọn ayò tá a ti gbá sẹ́yìn, a ní ìṣòro láti gbé bọ́ọ̀lù láti ọwọ́ ẹ̀yìn dé àárín àtàárín lọ síwájú. Iwobi rèé, ó sì ṣe bí akíkanjú èèyàn tó máa ń gbé bọ́ọ̀lù rìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bóyá yóò ràn wá lọ́wọ́ láti máa gbé déwájú. Ayò tá a gbá sẹ́yìn, bọ́ọ̀lù déwájú àwọn tó yẹ kó ṣàkóso bí ó ṣe wọnú àwọn tọ̀hún. Ìṣòro kan gbòógì ta nínú ni mo ṣe rò pé bàbá fi Iwobi sí, bóyá yóò gbìyànjú, yóò ràpálá déwájú. Lẹ́gbẹ̀ẹ́ òsì ń lo Welbeck. Ìdí tí ń ṣe fẹ́ lò ó ní wípé torí mo lo Maitland Niles lẹ́yìn kó lè máa ràn án lọ́wọ́ kí apá abẹ yẹn kó má máa jòjù. Ìdí tí mo ṣe fẹ́ lo Welbeck ní ọwọ́ iwájú nìyẹn. Àti wípé òun tiẹ̀ tún sángun díẹ̀. Bàbá tíẹ́tíẹ́ tó ṣẹ̀ dọ́dọ̀ wa Mkhitaryan, tíẹ́tíẹ́ làwọn ń bá ká, kò sí egun lára wọn. Mo ṣe ní kí n lo Welbeck tó tiẹ̀ tún sángun díẹ̀. Lẹ́yìn náà ń lo Ozil. Bàbá tíẹ́tíẹ́ lòun náà, àmọ́ ọjọ́ tí ara rẹ̀ bá gbé pẹ́ẹ́lí díẹ̀, ó lè ṣe ìjàmbá fún àwọn tí a bá ń kojú. Ní ìparí, ń lo Aubameyang níwájú. Kò tí ì ṣe dáadáa látìgbà tó ti darapọ̀ mọ́ wa, àmọ́ ṣá bóyá ayọ̀ eléyìí yóò bọ́ sí lọ́wọ́.
Àwọn tèmi rò ń pé ká kó lọ rèé. Ṣé bẹ́ẹ̀ lórí? Ẹ lè bá mi dá sétò. Tó bá dọ̀la, kí òòṣà òkè ó ràn wá lọ́wọ́, kó ṣọ́ wa jọ̀la lọ. Á tún sọ̀rọ̀ bí gbogbo ẹ̀ bá ti rí. Ẹ ṣé o, ó dàárọ̀.